Jáde ṣe lẹ́tọ̀ọ́ àti jáde ṣá.
Mi ò fi yín lẹ̀ nígbà kankan.
Bọ̀ ẹ̀ ń wò wá níran báyìí wá ṣe ń bàjẹ́ lọ.
Wèrè ló lè wo wèrè, àgbà ló lè wo àgbà. Kémi da gúgúrú sínú agbádá tọ̀dọ̀ yín kí n tẹ́nẹ́ sí ń dì kí n máa yẹn lọ. Níbi tí n bá yẹn dé, ẹ̀yin ká mọ̀ pé èèyàn yẹn yín.
Ṣé ló ń ta fi hàn yín yẹn? Òótọ́ ọ̀rọ̀ dàbí ìsọkúsọ lásán ni.
Ọ̀bọ tèmi gan làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́.
Mi ò lọ sí any other place o. Mi ò lè wá jẹ́ kí ẹnì kankan wá lo advantage àìrọ́mọbí wa kó wá fi wọlé sí mi lára.
Kí ni mo ṣe fún ẹ tó fi like mi rárá?
You stole my love from me. You took my joy.
Ìwà tí wà àti ọ̀rẹ́ ẹ̀ ń hù yìí kò tọ̀nà.
Your friend is cheating on me with you and I decided to cheat on her with her.
Mi ò fẹ́ mọ nǹkan tí wà tí ẹ̀jọ́ ń ṣe. All I know is that you came in between us and you separated us. Mi ò ṣe ní pariwo.
Wọ́n nínú ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Òde ń rọjú, òde ṣe, kí ló ṣẹlẹ̀? Nítorí ṣe mú ṣàlàyé fún ẹ ní òde ń rọjú mọ́.
Ọmọ kékeré tó ṣẹ̀yìn lọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀, ìgbà wo ló máa jáde?
Na the girl wey I just knack dey go so na.
Pedophile ni ẹni, ọmọ under age ni now.
Àwọn tí ó wà lọ́la ìtàn náà múlẹ̀ sọ̀mọ́ ń ya òrè tó báyìí o.
Ṣé ọlọ́kadà ló ń jẹ́ kẹ́ máa banújẹ́ tó tó báyìí?
Ayé rẹ̀ ti bàjẹ́ lé.
Ẹ ń bọ̀, ẹni kémi gba lẹ́tà kí fún yàn àbí kémi gba envelope kí fún yàn. Ẹ ṣe pé nọ́mbẹ̀.
Mo fẹ́ surprise ẹ ní, surprise lásán ni.
Ẹ lọ surprise ẹ lé wọn.
Nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ tí oyún fi ń jábọ́ lára ẹ̀ ni kò sọ fún mi.
Dùn mí nínú.
Ajé kúkú nísọ̀ onísọ̀bọ̀jì. Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí. Alálùbáríkà lèmi fẹ́ máa bá nájà. Owó ní bó wọn sílé, kẹ́nikẹ́ni máa ṣe dábàá. Mi ò fẹ́ ṣerú ẹgbẹ́ ẹ̀dá mi máa jẹ́ ń ṣàkóbàtà. Àgbẹ̀dẹ lórí lójú kan, kí kúkú ṣe pójú ọkàn. Ó ní nítorí lọ́kàn tó fi ń lórí lójú kan.
Àgbẹ̀ tí ń gbèrè pàdé olókun má gbèrè pàdé olókun mọ́. Àlùkò tí ń gbèrè pàdé ọlọ́ṣà má gbèrè pàdé ọlọ́ṣà. Òdìdẹrẹ́ tí ń gbèrè rèlú ìwó má gbèrè rèlú ìwó mọ́ o. Ọ̀dọ̀ èmi ní ká ẹ máa gbèrè bọ̀ o. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi.
Owó, owó, owó ló lè ṣe é. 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 Wá. Ajé wọlé mi wá, wá fi lé mi ṣe bùgbé. Mo fẹ́ jayé ọba, kí láwọn ìjòyè láàfin. Ìrìn tàjé ṣe kájé bá mi gbé. Ọ̀tún tòsì lẹ́lẹ́ fi ń kórè wálé. Lábẹ́bẹ́ wọlé aláta. Owó, owó, owó bá mi rẹ̀.
Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi.
Owó, owó, owó ló lè ṣe é. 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 Wá. Ajé wọlé mi wá, wá fi lé mi ṣe bùgbé. Mo fẹ́ jayé ọba, kí láwọn ìjòyè
Igi ọ̀pọ̀tọ́ bá rúwé, bẹ́ẹ̀ kárẹ̀ báyọ̀ titun. Bí kò bá so èso rere, a ó gé lulẹ̀ pátápátá.
Mo ní bí igi ọ̀pọ̀tọ́ bá rúwé, bẹ́ẹ̀ kárẹ̀ báyọ̀ titun, bí kò bá so èso rere, a ó gé lulẹ̀ pátápátá. Má ṣe mí léso tẹ́yẹ ó fi jẹ lórí igi. Kọ̀rọ̀ mi má ṣe dàbí àtùpà tí ń tanná fúnni tí kò rí di ara rẹ̀. Èdùmàrè jọ̀wọ́ kí n má ṣàṣedànù, torí pé àgbọ̀n ò lè gbómi dúró dépòdépò pé yóò gbómi délé. Má ṣe mí lágbọ̀n tí kò lè gbómi dúró, jẹ́ ń ṣiṣẹ́ kí n rere o, torí pé èrè o, èrè o, èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà, jẹ́ ń kéré délé o.
Ó lágbára o, ó lágbára, ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Ah! Ṣé ní yóò wá pọ̀ jù báyìí ṣá?
Èmi fúnra mi mọ̀ púpọ̀.
Ah, ó pọ̀ o, ó pọ̀ o. Ṣó ṣáà ti tán síbẹ̀ ṣá?
Ń bọ̀.
Ó tún kù.
Nǹkan mi tún ṣe mí o.
Kí ló tún ṣẹlẹ̀?
At this point, dà pé tèmi máa excuse wa.
Okay. Tèmi, jọ̀ọ́ lọ dúró síta.
No, no, ó lè dúró sí living room tí ó wà lókè báyìí. Just go.
Okay.
Oh, sorry. Sorry, ma'am. Every night ni mo máa fi ń ṣiṣẹ́ lójú oorun. Kò ń ṣiṣẹ́ kékeré rárá o. Bí kí n máa làágì, kí n máa pọn mi sápẹ̀rẹ̀. Tí bá wá jí gbà mí, agbọ̀n àti bò mí. Ebi para máa máa ro mí. That's why tí mo ṣe ní personal massager ńlé. In fact, ó máa ń land mi sí hospital gbà mí tí màmá lògùn tí dókítà máa treat mi.
Kí ló ti ṣe sí? Mo lérò pé o ti jáde sọ́ra rẹ̀.
Ó dà pé òun mọ orú ọkọ tí mo ní. In fact, ó ti ń jọ bí spiritual attack. Ṣé bí inú ilé ṣe wà yìí? CCTV wà ní everywhere. Tracker wà lórí fóònù. Tracker wà ní ara gbogbo mọ́tò tó wà ní compound yìí. Kò sí nǹkan tí bá ṣe, kò síbi tí mo bá lọ, gbogbo ẹ̀ ló máa máa rí lórí fóònù.
Ṣé o ò léyìn tó máa ń bá sọ̀rọ̀ lórí fóònù, like a pastor, a spiritual father tó lè bẹ gbàdúrà, do something? Sọ̀rọ̀ tó wà nílé yìí.
Mi ò ní kọ̀kọ̀. Kò sí nǹkan tí mo lè ṣe. Mi ò lẹ́ni tí mo lè pè é. Àwọn èèyàn kò máa fojú olówó wò mí ta ni. Ó ní mọ̀ pé nǹkan tí mo ń face ojú ọjọ́ orí mi lọ.
It's okay. You'll be fine.
I'll be fine.
Yes. Smile for me. Smile. It's okay.
Sis, ó ṣẹ̀yìn ni o, irú àwọn kan báyìí àwa ò kí ń ṣe é.
Tó máa ṣe pé mo nídìí owó ni, ẹ̀yin náà mọ̀. Gbogbo nǹkan tẹ́ ní ká wá ṣe is more of less pé aṣẹ́wó ni. Àmọ́ mi ò dẹ̀ kí ń ṣe irú ẹ̀ torí pé mo nídìí owó ni, sister, ẹ tóbi gan lọ́wọ́ mi ni o.
Babe, aṣẹ́wó kọ́ ni wọ́n ń pè léyìí. Aṣẹ́wó kọ́ leléyìí, nǹkan táwọn big girls wọ́n ń ṣe nígboro leléyìí. Má worry, very soon mo ṣe máa introduce yín sí àwọn big men tó máa gbé yín lọ jẹ lunch ní Dubai. Ah ah, eléyìí ò kì í ṣe iṣẹ́ aṣẹ́wó o.
Ah, sis, tẹ̀sán ẹ yóò dáa o. Nígbà tí ẹ̀sán kan máa gbé wa lọ sí Dubai, a máa lọ jẹ dinner. Ah, ẹ wò, ìgbọ̀n ló dé ká gbórí wọ bẹ̀rẹ̀ ayé. Mo like nǹkan fẹ́ tẹ̀jẹ̀ ní kó tí máa fún wa ní 50K, 100K. Ah, mo like.
Oh, wow. Good afternoon. Yeah. Hi.
How are you?
Fine. Ẹ ṣé o.
How are you?
Fine.
Jẹ́ ẹ bàbá.
Àti kíra. Ojúlówó tó yónú. Àti kíra. Eléyìí ni ìmọ̀ bóyá.
Ẹ jẹ́ gbọ́dọ̀
eléyìí rẹ̀ bro ni ó portable.
Ètò aṣọ yìí dọ́gba gúúsì gúúsì.
Ọmọ mọ̀ ṣe. Ṣé wàá rí báyìí? Ọdún mélòó ní ẹ tó ti tán? Àìbá a mọ̀, àìbá a mọ̀ làwọn kò ní.
Fine.
Ẹ jẹ́ ẹ jẹ́.
Àti pẹ́, ti pẹ́.
Báwo lẹ ṣe rí báyìí torí Ọlọ́run?
Sis, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kò yé wa o.
Ẹjọ́ náà, ẹ ṣe wá rí báyìí torí
Báwo lẹ ṣe rí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe
Calm down, babe. Please relax.
You know what? Everything.
Ayé yín ò dáa o.
No.
Ẹ ti jẹ́ kó bínú mẹ́. Wọ́n máa bá wọn fà ẹ wọ́n ló mọ̀ wọ́n, mi ò mọ̀ wọ́n rí.
Babe, I'm a sort them out and to connect.
Are you sure?
I will.
Because àwọn girls yìí.
Sis, kí ni gbogbo eléyìí báyìí?
They are beautiful. Mo bọ̀ ẹ máa pè é.
Tẹ̀lẹ̀ ti promise bàtà dẹ̀ ti gbọ́kàn ní gbogbo pàrọ̀ báyìí yà láìkè.
Bẹ́ẹ̀ kárẹ̀ Báyọ̀ titun bí kò bá so èso rere, a ó gé lulẹ̀ pátápátá. Mo ní bí igi ọ̀pọ̀tọ́
Hello. Níbo lẹ wà? A ti ń dúró dè yín látàárọ̀, níbo lẹ wà? Ẹ bẹ̀ mọ́, mo sọ fún yín o. Mo sọ fún àwọn ọmọ tí mo fẹ́ wá kó bá yín yìí, wọ́n ẹ sí àwọn ọmọ tó lè sùn ta o. Ẹ ti ń bọ̀. Torí yín dẹ̀ làwọn ọmọ yìí ṣe bọ̀, wọ́n ti múra yín lẹ̀ gidi ni o. Ó dáa, ẹ mọ̀ pé ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ pẹ́ o.
Jọ̀ọ́ wá, ó sọ pé àní pẹ́, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé o ti pè wọ́n ní? Ilé tí ń ṣú.
Sófẹ́ lówó.
Fẹ́ lówó.
50K mọ̀ náà mọ̀ fún ìyẹn kọ̀ọ̀kan, 50,000.
Owó yẹn náà pọ̀.
Ìgbà tí wọ́n fẹ́ lówó, àní sùúrù wọ́n ń bọ̀.
Ilé tí ń ṣú náà.
Tó bá ti dé kẹ́ra pákéjì ẹ̀ ṣe dáadáa.
Bóyá kí n tiẹ̀ lọ kó fún ìyá Elizabeth.
Ẹ ṣe dira yín lọ́wọ́ náà.
Táwọn náà. Àwọn ilé náà fine.
Torí pé èrè o, èrè o.
Babe, what's up? Ó tún kúnlẹ̀.
Àwọn ọmọ akọrin lẹ́kún wá. Àwọn lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n tẹ̀.
Gidi.
Jọ ọmọ nǹkankan, kí ló pé, kí ló kọ́ wọn? Kí n tiẹ̀, kí n tiẹ̀. Gèrègèrè. Kí n ti àwọn ẹ̀sìn Jésù wá. Ẹ kí n lélẹ́yìí, kí n lélẹ́yìí jẹ́?
Ilé kọ̀ọ̀kan. Ilé Elizabeth.
Àmọ́ rí lọ́dún bàbá wojú ọmọ yìí gèrègèrè yẹn ọ ti lọ ọ gbàgbọ́ nù ọgẹ́ ẹ kí ni jẹ bọ̀wọ́ mi kí ni jẹ ẹ kí ni jẹ.
Bro!
Oh, bro.
Bro.
Grace.
Ẹ
Grace the Grace wa.
Kò green kankan. Kò green, kò green, kò green. Green ò green. Kò rí gé, kò rí gé. Kí n jẹ́?
Kí lórúkọ àwọn ọ̀rẹ́?
Elizabeth.
Elizabeth. Àwọn bẹ́ẹ̀ ti lé lórí. Sọ́kò rẹ̀ lé. Ẹgbẹ́ yìí ni ẹ òrè lè wojú ẹ ojú rẹ̀ fi ti ń dẹ́ wọ́n náà kẹ́ rẹ̀ kẹ́.
Ọmọ church ni
Ọmọ akẹ́. Gbàgbé gàgà.
Bro.
Rẹ́tì.
Kí ló máa ń ṣe wáyé?
Bro.
Kò sí rẹ́tì o.
Ibi ọbẹ̀ sí ọ̀dà.
Pẹ̀lẹ́.
Bro. Wèrè kí ló kàn jẹ? Wọ́n náà wọ́n wẹ̀kẹ́rẹ̀ wẹ̀kẹ́rẹ̀ kí ló dé?
Kọ̀ǹfọ̀. Kọ̀ǹfọ̀ bá kọ̀ǹfọ̀tì wa.
Kọ̀ǹfọ̀tì wa.
Bẹ́ẹ̀ kọ́ mi nílẹ̀ ní fọ́tì. Ibi ọkọ̀ ẹ̀ sọ̀dà ara.
Bàbá.
Ọ̀fọ̀. Ọ̀dì fọ́
Bro. Bro.
Orí ike ògo ti fọ́. Ẹ ṣẹ́rí ibi tá a fi tòde yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọmọ dáadáa ni wọ́n.
Wọ́n jọ ọmọ tí ọ̀gá akọrin. Àtolùsọ tí wọ́n ti
Táwọn olùṣẹ́ ti
tí wọ́n ti nà.
Olùṣọ́ olùṣọ́.
Olùjọ́ ti
Wọ́n ti tọ́jú
wọn tí wọ́n ti yẹ. Ẹ bá mi nú ọkọ̀. Àṣẹ ọjà lẹ́la.
Ẹ ní sùúrù, ṣebí church lẹ́lẹ́ ẹ̀ ń lọ tẹ́lẹ̀ tí ó fi pè yín?
Wọ́n ní ká wọnú ọkọ̀.
Ẹ ní sùúrù, calm down, farabalẹ̀.
No, they are beautiful.
Ṣebí ẹ ń lọ sí church tẹ́lẹ̀ lẹ fi wá bá wa?
Bẹ́ẹ̀ni.
Àwa náà fẹ́ sáré lọ arrange àwọn kankan. Tàbá tí wàá arrange ẹ̀ tán, àwa bá yẹn máa lọ sí church. A máa gbé yín church fara wa. Ṣe ti gbọ́? Gbogbo ìmáa rí nìyẹn. Ẹ má wọrẹ, ẹ farabalẹ̀.
Yes, na.
Gbogbo àná ká lè wà ókè náà ni o.
A máa wà alright.
Bro.
Ó ti yẹ. Mo ní máa pè ẹ́. No, bá máa yọ ẹ sílẹ̀. Báwọn ladies sọ̀rọ̀, a máa gbé yín church. Ó ti yẹ. Trust me now.
Wọ́n àwọn padà wá gbé wa. Wọ́n àwọn padà wá gbé wa.
Ah, 50,000.
Máì tí bínú jù, máì tí bínú jù. Wọ́n ní ká máa lọ ṣọ́ọ̀ṣì. Ṣówó wà lọ́wọ́ wa ni? Ẹ mọ̀ láyé fẹ́ dé ṣọ́ọ̀ṣì ń sìn.
Ṣọ́ọ̀ṣì má jìnnà.
Wọ́n máa padà wá gbé wa.
Ṣọ́ọ̀ṣì jìnnà.
Á ní sùúrù dè wọ́n.
Wọ́n máa padà wá gbé wa. Owó ta fẹ́ fi lọ sí ṣọ́ọ̀ṣì padà ń sìn báyìí. Kò sówó lọ́wọ́ wa.
Ṣọ́ọ̀ṣì jìnnà.
Ṣé wo ní kankan lọ́wọ́?
Ọ̀.
Tí bá gbálé, tí bá gbàtà. Tọ́jú mi báyìí, ìgbẹ́ ló máa jábọ́, kò sí nǹkan kan.
A máa fẹsẹ̀ gbé lọ.
Yá tètè máa lọ wò. Èmi ti ẹ̀ṣọ́ àgbò sí kankan lọ́wọ́ mi.
Èrè, èrè, èrè ló yẹ ká jẹ. Èrè.
Ṣé o rí pọ̀rọ̀ bàbá yìí ti fẹ́ máa jọ scam? Cause ọmọ ilé wọ́n ti lò, tọ̀hún wọ́n ti lò. Ó mọ iye ọmọ tí bàbá yìí ti fọwọ́ kàn tó ń sọ pé wọ́n ti lò, wọ́n ti lò, wọ́n ti lò. Kí ni ti fẹ́ máa jọ scam lójú mi o? Ṣé bàbá yìí ò ń ṣe scam ṣá?
Tíní.
Eh?
Tíní.
Yeah.
Tó bá jẹ́ pé nǹkan tèmi ń rò ni ìwọ náà ń rò, definitely èrò ọkàn wa papọ̀.
Cause ó ti sú mi.
Bàbá ìfẹ́ máa lórí wa lélẹ́yìí.
Cause ọmọ ilé wọn ti lò.
Bàbá yìí ò lè outsmart wa.
Na street we dey chop na.
Àwa gangan ni scam.
Online làwa ti ń jẹun.
Bàbá yìí ò lè scam wa.
Ọmọ ilé wọn ti lò, wọ́n ti lò, wọ́n ti lò.
Tíní, this is the plan.
Eh? Okay.
A máa set bàbá yẹn up.
I'm all yes.
Ibiyemi la máa lò.
Ah, àbúrò ẹ.
Calm down.
Okay.
Ó mọ Ìbíyẹmí dáadáa. Ó mọ ìyá tó bí wa lọ́mọ. Ó mọ̀ pé wọn ò gba nonsense. Ó dẹ̀ mọ̀ pé Ìbíyẹmí náà ń ṣọmọ burúkú. Ó dá èmi lójú pé Ìbíyẹmí ò tí ì mọ ọkùnrin. Gbàgbé pé mi ní Késàrì lè wà. Mo yà Mo gbà gbàgbé yẹn.
Ẹ̀wọ̀n tí ẹ lọ́mọ àlè nílé.
Bọ̀ nǹkan táwa ń sọ nísìnyí pé this is it. A máa mú Ìbíyẹmí. A máa fi set bàbá yẹn up. A máa lọ gbé bàbá nílé. A máa gbé lọ bá Ìbíyẹmí nílé. Ìwọ náà mọ̀ pé Ìbíyẹmí ò kì í jáde nílé. Every time nílé ló máa wà. A máa gbé lọ bá nílé. Kí bàbá yẹn wá fi ọwọ́ kan Ìbíyẹmí. Tó bá ti sọ húnhùn òṣì tó máa ń sọ yẹn. A ti mọ̀ Bàbá ò lè outsmart wa.
Ó ti sú mi. Ó ti pọ̀ jù náà all the time.
Bọ̀bọ̀, má jẹ́ nǹkan tó bá tó ti yá kò gbọdọ̀ pẹ́ mọ́.
Kò gbọdọ̀ pẹ́.
Kíá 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 kíá.
Let's go problem.
Bàbá yìí lérò pé òun smart.
Hello ẹ̀gbọ́n mi. Ẹ káàsán. Ẹ ń bọ̀ nílé? Ẹ̀yin ilé náà ni mo wà, kò síbi tí mo fẹ́ lọ. Ok, mo ti gbọ́. Màá dúró dè yín ta, ẹ ṣáà ra nǹkan bọ̀. Alright, mama expect yín. Ó dàbọ̀.
Ẹ káàbọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Bí ẹ̀mí ṣé bó ṣe máa kí tí nìyí. Bí wọn náà ti kọjá yìí ń bí.
Ẹ̀wọ̀ ni kọjá yìí.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Bó o ní?
Fine sir.
Orí rẹ̀ ọkàn kì ò ní ṣìṣe.
Meet ọ̀rẹ́ wa, ó ṣẹ̀dé láti Amẹ́ríkà.
Bó o ní, kí ló kọ ẹ̀?
Ìbíyẹmí lórúkọ ẹ̀.
Ìbídàpọ̀, Ìbíyẹmí. Ẹ ní àbíjọ gan lè yín. Bó o ní pẹ̀lẹ́, orí rẹ̀ ọkàn kì. Ah, kí ló kọ́ ẹ̀?
Ìbíyẹmí.
Ah, wọ́n pè é wọn. Akínyọ́, o tún wá lẹ́wà bí bá pè é ní Akin ẹwà ìsọ́gbè. Ajé tọ̀ mí wá, ajé mọ̀ ń rìn. Ajé wá mi rí, ajé tún mi bí, ajé gbá mi rìn, ajé rèé. Ògúngún rí sọ, ògo rèé o, ajé rèé, ajé rèé. Ọbẹ̀ dì mí, ọbẹ̀ yọ, ọyọ lóro. Ajé rèé, bó ẹjọ́ òun mọ̀ lọ, bọ́bá ní tọ́ bàṣọ bá sọ.
Máa lọ nílé tí ẹ̀, máa pè é létà sọ̀rọ̀, àwa ti fẹ́ máa lọ báyìí.
Ah, àṣẹ táwọn wá lọ Sókótó, àpò Sókótó ló wà, oríire wọlé tàn yìí gẹ́lẹ́. Ọmọ tá a lò gan láti rí ọ.
Bàbá, a ní lè lo ọmọ yẹn. Àbúrò tèmi lọmọ yẹn. Ṣe rí gbogbo bá ṣe ń rìn kiri tá ń dààmú kiri tá ti rí bí obìnrin like 150 to 200 tẹ́lẹ̀ sọ pé gbogbo wọn used, used, used. Èmi ń wò pé bóyá òrùka tẹ mú dání bóyá ó ti expire ni àbí kò confirm. Mo ní pé kí n mọ̀ pé àbúrò tèmi gangan ni tí mo dẹ̀ mọ̀ pé kò mọkùnrin. Pé wá kẹ́kọ̀ọ́ test ẹ̀ lára ẹni.
Ẹ má bínú, yẹn ń gbọ́n kó yé mi. Nítorí ọ̀rọ̀ ní pé bóyá ìmọ̀ṣẹ́ sọ̀rọ̀ mọ̀ mọ́ dà mí láàmú kí ni bóyá
Mi lẹ́ẹ̀mọṣẹ́.
Nítorí sọnù.
Mo ní bóyá ó ti expire yàtọ̀ sí pé ẹ̀mọṣẹ́.
Mo ti pe ẹ mo bínú tíní àbí kí wọ́n jẹ́ a ní wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n délé ọ̀wọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ẹ mọ́ ń yé mi, bàbá tí ń lanu ra gọ̀ ní ń bọ̀ pé mi expire. Ọ̀rí pọ̀ gọ̀ ọgọ̀ síra.
Ẹ má bínú.
Ó kàn yà mí lẹ́nu pé gbogbo bá ṣe ń gbogbo ìpinnu táàrin gbogbo táwa àárọ̀ so kò sálùbáríkà kan lára rẹ̀ táwọn.
Ọmọ tó lájẹ pọ̀ jabrata bí èmèrè àtàjẹ́ ṣe pọ̀. Àmọ́ ṣọ́ra àwọn ọmọ tó lájẹ wọn ní òun gan mọ̀ pé òun lájẹ là. Ó yẹ ṣùgbọ́n tí wọ́n á ṣe gúlétí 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 kiri, wọ́n ti fún ajé ká. Wọ́n á àwọn ọkùnrin tí ń kánjú ọlà, tí ń kánjú ọlá, tí ń kánjú owó bíi tiyín, wọ́n tó ti wá lu ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ẹni tí wọ́n ti wá lò mọ̀ pé wọ́n ti lò, èmi èsì mọ̀. Àwọn tí wọ́n máa ń gbé lẹ́gbẹ̀ẹ́ títí tí wọ́n ń pè ní àsọmú. Ó yẹ lẹ́nu gan wọn àsọmú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kòròfo ni, agolo lásán ni, kò sí nǹkan kan náà. Kò yẹ. Ìdí ẹ̀ ní tá a fi gbọ́dọ̀ ṣọ́ra sí ilé ayé gbẹgẹ́. Bẹ́ẹ̀ bá sì fẹ́ lówó, tẹ́ ẹ fẹ́ lọ́lá, bẹ́ẹ̀ ti bá dọ́dọ̀ mi ní àyè. N tá a sì ní pé nítorí pé lábúrò rẹ̀ ẹ̀dí àdó. Bàbá tó ní àtúmọ̀ rẹ̀ nìkan kì àlè mọ́ rí ètò tó lajẹ́ mọ́. Bí àlù bẹ́ẹ̀, ìwọ lọ́ọ́ tọ́jú ìyá, lọ́ọ́ tọ́jú bàbá tiẹ̀.
Ojú mi wò ló ń wò? Ojú mi wò ló ń wò? Ìgbà tó dẹ̀ ń wojú mi, kí ló ṣẹlẹ̀? Ṣé ó possible ni? Kò possible bàbá. Ṣé ìwọ lè bábúrò tiẹ̀ sùn ni?
Jẹ́ ká lè bẹ́ẹ̀ o.
Bàbá, kò possible because mi ò lè bábúrò mi sùn. A lè lò ó.
Ìbí dàpọ̀, ọmọ ń dà kan rúpọ̀ o, ọmọ ń dàrú tọ́pọ̀. Bí kò bá lè ṣe dandan kọ́ ni kó jẹ́ òun ló ṣe. Kí òun bọ̀ ṣe. Kẹ́nìkan ṣàtìbá mi ní òbẹ́ bí jẹ́. Bí wọ́n bá láti bọ̀.
O fẹ́ ṣe kí ni? O fẹ́ ṣe kí ni? O fẹ́ bá búrò mi lájọṣepọ̀? Ó dẹ̀ kó ti ya wèrè. Tíní, ó ti ń ya wèrè.
Ọ̀rùn bá wí o. Ọ̀dà yà ni, ọ̀dà yà ni, sẹ́ni tó wí. Olúgbòhùn, Olúgbòhùn ń bẹ ń bí. Agbóhùn mi ṣàṣẹ.
Bàbá.
Mo wí lóko, ó gbọ́ lọ́dẹ̀dẹ̀. Bọ́ bá wí lọ́dẹ̀dẹ̀ yóò gbọ́n rí àjò.
Àwọn èèyàn mọ̀ pàjọ wá mi orí mi.
Ẹgbẹ́ ti bá kúnnù, àbákúlaṣọ eégún.
Farabalẹ̀, farabalẹ̀ náà ní tó ya wèrè.
Àbákúlaṣọ wèrè. Ọmọ pọ́lọ́ ń bẹ kọ́ tó wọnú wa. Mọ ọ̀rọ̀ lọ́ ń bẹ kọ́ tó yà hàn yín. Ó ṣe gbọ́dọ̀ lọ́nà lọ. Mọ̀ wọ́rọ̀ ni. Mọ̀ wọ́rọ̀ ni. Mọ̀ Ìfi kún fún ọ.
Àṣemọ́, àṣemọ́.
Gbẹ́gbẹ́ bọ́dẹ. Mọ̀wọ́, mọ̀wọ́, mọ̀wọ́. Mọ̀wọ́.
Ajé kúkú nísọ̀, onísọ̀bojì. Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí. Alálùbáríkà lèmi fẹ́ máa bá nájà. Owó ní bó wọn sí lé, kẹ́nikẹ́ni má ṣe dábàá. Mi ò fẹ́ ṣerú ẹgbẹ́, ẹ̀dá mi máa jẹ́ ń ṣàkóbàtà. Àgbẹ̀dẹ lórí lójú kan, kí kúkú ṣe pójú ọkàn. Ó ní nítorí lọ́kàn tó fi ń lórí lójú kan.
Àgbẹ̀ tí ń gbèrè pàdé olókun má gbèrè pàdé olókun mọ́. Àlùkò tí ń gbèrè pàdé ọlọ́ṣà má gbèrè pàdé ọlọ́ṣà. Òdìdẹrẹ́ tí ń gbèrè rèlú Ìwó má gbèrè rèlú Ìwó mọ́ o. Ọ̀dọ̀ èmi ní ká ẹ máa gbèrè bọ̀ o. Ẹ má fìrè wá mi. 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 Owó, owó, owó.
Chief, báwo lẹ ṣe ń feel báyìí?
Tọ́lá.
Hmm? Sorry.
Ah, kò yàtọ̀, kò yàtọ̀ rárá. Mo dẹ̀ ti lo owó oògùn yẹn. Síbẹ̀síbẹ̀ kò yàtọ̀ lọ́dà. Gbogbo ara ló ń ro mí dénú egungun.
Gbogbo ara yín kan ló ń gún ẹ̀. Bí a kí n tuntun dókítà pé kí n béèrè ibi tó wà.
Ah, mi náà ti pè náà ń bọ̀ náà ni pé ah.
Hello, doctor. Ibo lẹ dé?
Bígi ọ̀pọ̀tọ́ bá rúwé, bẹ́ẹ̀ kárẹ̀ báyọ̀ titun. Bí kò bá so èso rere, a ó gé lulẹ̀ pátápátá. Mo ní bígi ọ̀pọ̀tọ́ bá rúwé.
Ó yé o. Ó yé mi. Ó yé wò náà. Ó yé mi. Ti gbọ́. Ti gbọ́.
Ìyá wa, ẹ mọ̀ ní sùúrù torí pé tí ẹni ẹni bá kú, ẹni ní kú o, ẹni tó wá kú ká dọ̀rọ̀ mọ́ wọn bá o, torí wípé ara lásán eléyìí o, ẹ̀mí wa gan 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 òun gan ní ṣiṣẹ́ o. Torí ìdí eléyìí wọ́n ti dákọ̀ paradíṣe, paradíṣe tá à ń dákọ̀ náà síbẹ̀ mi kala ló ń bẹ̀ táàbà ní ikú ni ẹ̀mí ò lànà tá lò paradíṣe, gbogbo láti ń pariwo paradíṣe. Torí ìdí eléyìí ẹ má fi ìrònú àti ẹkún gbàǹkan gbàgbọ́ ara yín o. Ẹ tẹ̀tẹ̀ sọ ìgan náà ní sùúrù sáà tó wà ní ìsìn ni bóyá rẹ́rìn báyìí tó wà tó rẹ́rìn báyìí sáà mọ̀ ni. Ṣùgbọ́n àwa tá a kù yìí ẹ má jà fi ìrònú kọ́ àìgbàgbọ́ra wa jẹ́. Ẹ dákun yà wá, ẹ sì sùúrù, ẹ ti gbọ́.
Bàbá wa, láti kí ọ̀rọ̀ yín lẹ́yìn, mọ̀dàmú, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá léèyàn kú, èèyàn kú, èèyàn kú, ó dàbí ìgbèyàn pààrọ̀ aṣọ ni. Bí ìgbèyàn pààrọ̀ aṣọ ni bàbá mi ní máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní bí èèyàn bá kú, wọ́n ló pààrọ̀ aṣọ ni. Wọ́n ló dàbí aṣọ tá à ń wọ̀ téèyàn ṣe ń jì ní. Bóyá aṣọ tí bàbá wa ń wọ̀ níbi tán wà nísìn, bóyá ó dàjẹ́ tán wọ̀ níbí yìí lọ. Ẹ ṣera yín gírí kí ẹ pọkàn pọ̀.
Bàbá tán, ẹ tó gbọ́ báyìí, ẹnu sùúrù o, ẹnu sùúrù, ẹ má fi ẹkún bàǹkàjẹ́ lágbo ara yín o. Ẹ dákun.
Ẹ wo ẹjọ́, nítorí Ọlọ́run, bó tiẹ̀ ṣe ń ṣe yìí ń dẹ́rù bà wá, kó má fi ìrònú dá nǹkan bí sára wọn lára.
Àwọn náà ti gbọ́.
Bàbá, iṣẹ́ ìjọ, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n kó take it easy, àwọn nìkan ló kù fún wa báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti tó. Bùsọ́lá, sórí ayé ẹ̀ báyìí, ó tán ẹbí ò tán. Mo fẹ́ fẹ́ bàbá olówó, mo fẹ́ kán mọ̀ mí káàkiri gbogbo social media. Òun rèé, chief ló ti kú yẹn o. Èyí ọmọ ò rí bí 1 million ni o ò ní l'account. Látìgbà tó dẹ̀ ti ń fẹ́ chief, kò sí ọkùnrin kankan tó san pé ó rẹwà rí. Kí ló wá fẹ́ jẹ́ ìgbẹ̀yìn ẹ, Bùsọ́lá?
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Kíyèsí, kíyèsí, kíyèsára o.
Omi, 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 omi. Ẹ gbà mí o.
Ìran ibi kó má bàa ṣẹlẹ̀ lórí. Àlá ibi kó má bàa ṣẹlẹ̀ lórí.
My baby, my baby, how are you?
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o wá di scarce commodity. Mo bẹ mo wo, kò sí nǹkan tí mi ò tí ì ṣe láti wá ẹ náà, my dear. Ìgbà yẹ wọ́wọ́ ẹ, yẹ wọ́wọ́ ẹ yẹn.
I'm taking.
So òótọ́ ni?
Yeah.
Òótọ́ ni wípé ẹnìkan propose ẹ?
Ah, baby.
Mo rò pé gbogbo ohun tí mo rí lórí social media yẹn, ẹ̀fẹ̀ lásán ni.
No.
Mo gbọ́ pé ó gbé mọ́tò kan fún ẹ, mọ́tò náà.
That's my baby.
Ah, baby náà But this is a very very small baby.
Ó try.
Baby burúkú gbáà lélẹ̀, baby bíntín lélẹ̀. Wọ́ wíwá tí mo wá, mo wá bẹ́ẹ̀ sọ tọrọ ni o. Look, you are not taken. You are for me, you are meant for me, and I'm going to take you fully. Mo fẹ́ fẹ́ ẹ gidi ni, mo fẹ́ fẹ́ ẹ ní ṣùlọ́kà ni. Gbàgbé ọ̀rọ̀ ọlọ́kẹ̀rẹ́ dé yìí jọjọjọjọ, and I'm ready to take good care of you. Ẹ wo, màá gbé baby tó tó baby, baby tó àwọn èèyàn máa rí tó máa ní ọ gàgàgà yìí ga jù, irú ẹ̀ ní màá gbé fún ẹ.
Ẹ wo, ẹ ká ìjèrè. Ẹ̀yin tẹ́ ti bímọ tó tó mi, tẹ́ ti bí ìtọ́jú mi lọ́gùn. Kí lẹ fẹ́ fi mí ṣe?
Ṣòwáríyàwó lé mi.
Ṣẹ́yìn fẹ́fẹ́ mi ni?
Mo ní ṣùlọ́kà pàápàá, mo fẹ́ fẹ́ gidi láti sìn ni, láti sìn. Wo wo wo, my baby, return bb, I'm sorry, binti baby fẹ́ni tó gbé fún ẹ. I mean, kí ló fẹ́ tí mi ní fún ẹ? Kò sí. I will make you alright. I know what you want. Eh? Ìwọ náà wẹ̀ ìwò kówó bí ta ti ń bọ̀. Eh?
Má máa rò ó.
Eh? Bíbí, ọ̀rọ̀ tèmi ló máa máa rò.
Jẹ́ kí n rò ó.
Kò burú, máa rò ó.
Ajé kúkú nísọ̀, onísọ̀bojì.
Máa rò ó gbà yẹn.
Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí.
Ṣẹ́rí, ẹ má ká parọ́ fúnra wa. Wedding yìí ó máa loud gan-an. Ah.
Kò yé mi bí ti báwo, bóyá kò rí cap.
Ṣẹ́rí, ó lè máa yẹ ẹ̀yìn bọ̀rú àwọn táwa ní street, àmọ́ kò máa loud gan.
Kò yé mi.
Kò yẹ yín. Ṣé mọ̀ pé ìyàtọ̀ wà nínú Obi Cubana àti Obi Ṣẹ̀san?
Dúró, dúró. Obi Cubana àti Obi Ṣẹ̀san.
Ẹ bá ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé wọ́n lówó jura wọn lọ débì kan dúró? Ẹ̀yin Obi Cubana lẹ́yìn. Ẹ̀yin ti náwó, ẹ ti dami síwájú ẹ̀ dẹ̀ tẹ̀lẹ̀ tútù, ó di dandan. Torí ọmọ yẹn, yàtọ̀ fún mọ́tò tẹ gbé sí nídìí, ẹ tún gbalé sọ́tọ̀. Ah, ẹ̀yin ti ṣe dáadáa. Ẹni tó bá dẹ̀ ṣe dáadáa, ó máa rí dáadáa. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ mọ̀ ní o, wedding yìí máa loud gan.
Jọ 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 jọ. Ṣé ìwọ ló fẹ́ náwó ni tó ń lẹ́nu báyìí? Èmi tí mo fẹ́ náwó gan mi lẹ́nu tó ẹ̀.
Ẹ̀gbọ́n wa lẹ́yìn jẹ́. Ṣé rí, ẹ̀yin lè náwó, ẹ dẹ̀ ti náwó. Gbogbo charisma àti gbogbo agbára tó wà mẹ́, àwa làwa nìyẹn.
Mo ṣe máa ṣe lélẹ́yìí.
Wàá máa bá mi náwó ni.
Tiwa kan ní ká kàn já eré ká fa activity sí. Ẹ̀yin máa wọlé, ẹ ṣe fàájì tí ẹ ṣe fàájì.
Ìwọ mú owó náà.
Ẹ ṣe fàájì.
Hi babe. How are you?
Yahoo yahoo. Ohun sọ máa lè rárá o. A dẹ̀ sọ̀rọ̀ ẹ, o dẹ̀ wọlé dé wẹ́rẹ́. Ah, kí ló wá ń ṣe wọ́n tiẹ̀? Òrèǹté. Fàátì lẹ́jọ́ ẹ̀gbọ́n. Ẹ má yẹ kí n tàn. Iná lé lọmọ rẹ kó máa yágbẹ́ yìí. Eléyìí tèmi gan wò yìí, ilé wa ló sì máa wá. Aláì máa padà fẹ́. Kò yé yín.
Ẹgbẹ́ ni wọ́n wọ̀ yìí, ẹgbẹ́ ni ẹ̀jọ̀.
Ẹ wo sister mi, ẹ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ká kúrò níbí báyìí jáde.
Yeah, I'm sorry. Wọ́n máa ń sọ kinní kan pé it takes two to tango.
Yes o, ọwọ́ kan ò ṣe pàtẹ́wọ́.
Ó ṣàbẹ̀wò. Ìyẹn wá túmọ̀ sí wípé nínú relationship, èèyàn méjì ló máa ń fẹ́ra.
Yes.
Kò bẹ́ẹ̀ mi ṣe ń wo, ìwọ nìkan ló ń fẹ́ mi. Yeah. No, má misquote mi o. Kò ṣe pé o ò dá lọ́mọkùnrin o. Ó dùn ún wò, ó fine. Àmọ́ o ò befit standard mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Ah, dúró dúró dúró, ní sùúrù, ṣó má jẹ́ kí n sọ̀rọ̀? Ṣó má jẹ́ kí n sọ̀rọ̀? The thing is, the point is, ẹ ṣó tẹ̀ rí mọ́tò tí o fi propose sí mi? Ai, kò befit mi rárá, kò ń ṣe eré mi ló yẹ kí n máa lo mọ́tò yẹn. Kò ń ṣe eré mi ló yẹ kí n máa lo. Ká tó máa sọ two bedroom, no, sorry, excuse me, three bedroom.
Tó sọ pé a máa kó lọ tó bá ti fẹ́ mi tán. Abba, come on.
Mansion àbí duplex, òun ló yẹ sister mi mẹ́rin.
Of course, darling.
Gbogbo three bedroom.
Anyways, kí leléyìí náà?
Ring ni.
Yeah. Mo rántí pé ó sọ pé ring yìí wọ́n gan, pé wà very very expensive.
Very expensive. Tó bá mọ wàhálà tí mo ṣe kí n tó get ẹ̀, I had to save up gan to buy it for you.
Yeah, I remember. You said it. Oh my God, babe, please come. Oh, bye.
In the name of the Father and of the Son.
Ṣé wàá mọ̀ nǹkan tó máa ṣe fún mi? Ó máa bá mi fún ìyàwó ẹ̀ tó máa fẹ́ ní ring yẹn. And it's for the car tí bẹ́ẹ̀ gbé padà wá. Ṣorí mọ́tò yẹn bó ṣe wà yẹn, full tank ló wà nù. Mo dẹ̀ tún ti service ẹ̀ fún ẹ kó má bàa ní any problem. Pẹ̀lú ẹ̀, so kọ́kọ́rọ́ ẹ̀ òun lélẹ̀.
Ẹ Bùsọ́lá.
Ó mọ̀ pé public place ní bíbá. See ya.
Bye. Láyéláyé yín tẹ máa fi kú. Ẹ má ever, ẹ̀yin méjèèjì ni o, ẹ má ever wá sínú family wa mọ́. Ṣé mo pé mi máa respect yín tẹ́lẹ̀? Máa disrespect yín big time. Yes, máa jẹ́jú yín big time. Ẹ̀rí tọ́ èyí rí. Ẹ̀wọ̀ ilé ìnà bóyá ìlànà ilẹ̀. Ìdèrè dúró rubbish.
Ajé kúkú nísọ̀, onísọ̀bojì. Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí.
Bí mo ṣe dá ring àti mọ́tò tó fi propose sí mi padà báyìí, tí n bá jí láàárọ̀, màá bá miss call ẹ̀. Kí n tó sùn lálẹ́, á fún mi miss call. Mọ́mì ńkọ́, ojoojúmọ́ báyìí ló máa ń pè mí pé kí n jọ, kí n fẹ́ Ayọ̀ padà. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ pè mí countless time pé kí n fẹ́ Ayọ̀ padà. There was even a time tí mo lọ sí mọ̀ pẹ̀lú àbúrò mi. Ká tó bọ́ta kúrò nínú mọ́, Ayọ̀ ti wà lórí ìkúnlẹ̀ ìta tí gbogbo èèyàn ti ń wò, tó ń bẹ̀ mí pé kí n fẹ́ òun padà.
Kí ló wá ṣe lọ́jọ́ yẹn?
Ṣé tèmi bá ti mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe máa dà lélẹ̀, ṣé mi ti ní jókòó tí Ayọ̀ mi jẹ́jẹ́? Ẹni tó nífẹ̀ẹ́ mi tí mo ti ń fẹ́ láti school pẹ̀lú gbogbo ìwà mi tí kò kí ń ríro.
Bùsọ́lá, tí bá máa gbọ́ ẹ dáadáa, Ayọ̀ Mákin truly love you.
Yes.
Ẹ dẹ̀ feel pé kò tí late jù láti fẹ́ Ayọ̀ Mákin, of course. Yes.
Oh, èmi ò lérò pé ìyẹn máa possible o. Ah, ah. Lẹ́ni tó ti fi sílẹ̀ 3 years ago tó wá marry, á wá padà lọ bá ń sìn pé ó yá o, jẹ́ ká máa fẹ́ra wa o. Àbí ṣé o mọ̀ pé ìyẹn gan máa ti gbọ́ pé Chief Coker ó ti kú?
Ọ̀rẹ́ bọ́lẹ̀ ń bẹ̀. Ṣé o ti gbọ́n pé ó ti marry ni?
Kò tí marry o.
So what are we talking about? Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run yìí mọ́. A ti rẹ́ni tó fi olólùfẹ́ ẹ̀ sílẹ̀, tó lọ marry, tó bímọ mẹ́ta síbẹ̀, tó tún kọ ẹni yẹn, ó tún padà sẹ́ni tó ti fẹ́ rí láàárọ̀. Kódà irú wọn á tún máa fẹ́, wọn á tún fẹ́ tọmọtọmọ, wọn á tún máa take care àwọn ọmọ ẹ̀. Ká tó wá sí ní case títí ẹ̀, my dear, ò tí bímọ. Ah ah. Ṣé o ti gbàgbé bí wọ́n ṣe ń ṣe ni? She won't go at first. Ẹ̀yin fagbọ́n lè fò ní kọ̀. Ṣòro àríwé léèrè, wọ́n fi ń dẹ́rù bọ̀ lọ́rùn.
Ah, wo èèyàn kò sẹ́rù kan tó ń bẹ́ anybody. Ó máa lérò, ó máa mọ̀ pé torí máà tó kú yìí ni ẹni yìí ṣe fẹ́ padà sọ́dọ̀ ẹ̀.
Ṣé ó fẹ́ padà lọ just like that ni?
Kí ló máa ṣe?
Àní ó kiri lọ bẹ́ẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Ṣé bóbìnrin ni wá? Ṣé ò kì í ṣobìnrin ni? O ò néte ni. Ó máa work out. Kò ní lọ báyọ̀ Mákin. Ọwọ́ èmi àti ẹniṣẹ́ yẹn wà. A máa lọ báyọ̀ Mákin. A máa lo ète obìnrin fún. A kò máa fi style. A máa mú sí lórí. Pé Ayọ̀ Mákin láì wò lè tó yẹn náà. At least once in a while, wàá dẹ̀ máa check ọ̀rẹ́ wa. Tá a bá ń jáde tí ká kú kọ̀.
Ó ti yé mi, gbogbo ètò sọ̀kalẹ̀ yìí. At least now a mọ ibi tó wà. Báwo la ṣe lè rí nọ́mbà ẹ̀?
Nọ́mbà, ṣé nọ́mbà wa hard tó tó yẹn àti get ni? Nọ́mbà wa hard tó tó yẹn.
Okay.
Aha, we can do it. Do it.
Inú mi máa dùn tó bá lè ṣeé ṣe.
Ọ̀rẹ́ mi, ó ti ṣeé ṣe already.
Sure.
Bùsọ́lá, ọ̀rẹ́ mi, mo fẹ́ kó ṣe ẹ̀rọ. You are okay. Ó sì dùn rí lọ́mọbìnrin. You move on. Tẹ́ṣin bá dá ni a máa ń tún gùn ni. Yes, you have to move on. Look at you. Ó ṣì wọ ring. Come on, pull it. Má dànù. Ah, ọ̀rẹ́ mi. Ah, ah, èmi mọ wọ́ọ̀tì eléyìí. Ó ní nǹkan tó sì lè gbọ́ lọ́rọ̀ mi.
Àbí ọ̀rọ̀ wa.
Ah, ah. Òsínsìn ló ti di wa. Ah, yí ẹ̀ wò.
Kò wọ́n èmi gan. Bisola, I don't like this look. You know what? I want to ask you a question. Do you still want Ayo Makin in your life?
Yes.
Okay. Say this after me. Ayo Makin is mine.
Come on. Say it.
Claim it. Say it with your mouth.
Claim it.
Ayo Makin is mine.
Say it like you believe it.
Ayo Makin is mine.
Hey, that's my girl.
Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí.
Yes.
Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí.
Amen, amen,
Alálùbáríkà lèmi fẹ́ máa bá nájà.
Ṣe rí ẹ̀gbọ́n?
Mo rò pé ó sọ bó ti rí báyà fún mọ́tò ìtẹ́lẹ̀.
Owó ní bó wọn sílé, kẹ́nikẹ́ni má ṣe dábàá.
Ẹ tó ṣe nípa àti rí bọ̀, ó dà pé bọ́yìn ò serious. So ó kàn ṣe ségesège, ó ṣe bálabàla.
Okay.
But ṣe rí eléyìí? Ìyẹn ra four ẹ 4Runner jàre, ẹ sorry, 4Runner.
4Runner yẹn, àbí? Yes.
A ti rí ẹnìkan wá nọ́mọ̀ tó yẹn, but ẹni yẹn 3 million ló lóun fẹ́ sọ jáde.
No. Ah, irú ọ̀rọ̀ rírùn wo nìyẹn? ₦3 million fún adúrú nǹkan tó wà nílẹ̀ yìí. Jọ́ torí Ọlọ́run. Tí wọn bá ti lè san 3.9 million, má ta ọjà mi fẹ́ anybody. Ah, nígbà tí wọ́n ṣe pé bí ń pa mí, everybody ló mọ̀ pé mo wà very okay. Kò dẹ̀ ń ṣe pọ́tà mi máa ń kùtà. Kò sẹ́ni tí ò mọ AAG Motors ní Akala Express. Ṣó ti yẹ? So mo mọ̀ pé definitely tí wọn ò bá rà, ẹlòmíà wá rà. Ọjà mi ò dẹ̀ ń kùtà. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Mi ìfẹ́ kọ́ má bọjà jẹ́ fún mi náà. Come on, what are you saying? Kò tiẹ̀ yẹ kí wọ́n fúnra rẹ̀ máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. Kò yẹ kó sọ fún mi náà. Ah ah. Lexus nǹkan òun sọ̀rọ̀ nípa ẹ̀ náà lórí fóònù.
N tó ṣẹlẹ̀ ni pé a ti rí ẹni tó máa hàn tí wàá ná mọ́tò yìí, but wọ́n máa tó wà rà torí bó ṣe wà, ajá ńlá ni nà ààyè náà mọ̀.
Okay. Mo rò pé òkan ń sọ fún mi pé bí èèyàn kan pè ẹ́ pé òun máa wá àbí nǹkan kan pé òun máa wá check ẹ̀.
Well, ẹ̀kan ti wá wò ó bọ̀, ẹ mọ̀ ẹlòmíì rojú owó wọn dẹ̀ mọ̀ pé táwọn ń ta quality ni tó ti yé yín. So bóyá rí nìyẹn.
Kọ́ máa stress ara wọn, kò sí wàhálà. Mọ̀ pé tẹ́ni yẹn náà bá wà rà, ẹlòmíì máa wá rà. So it's not, I'm not bothered.
Ìyẹn sátẹ̀ ìyẹn sátẹ̀ kò sí wàhálà.
Okay. Àwọn files tí mo kó fún ẹ kọ́ pé kò ṣiṣẹ́ lórí ẹ̀.
Gbogbo ẹ̀ láti yanjú, ó wà lọ́fíìsì, gbogbo ẹ̀ láti àti settle.
Ṣọlá,
Ẹ̀gbọ́n àti yanjú gbogbo ẹ̀, ẹ̀yẹn fi yẹn lẹ̀, ẹ má worry, ẹ ṣé gan.
kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà, jẹ́ n check.
Ẹ̀ ah ah
Kò sí wàhálà. Ah, kí ló ṣẹlẹ̀? Àwọn mọ́tò yìí dọ̀tí náà. Àwọn tó wà nísàlẹ̀ náà bí mo ṣe ń bọ̀ yẹn tí mo fi Ọlọ́run ní kíkan náà má stain mi, kí ló ṣẹlẹ̀?
ṣe rí. Actually ṣẹlẹ̀ gbọ̀n ẹ̀ aláyé tó ń bá wa fọ mọ́tò yìí, ó pè láàárọ̀ ẹ̀, kò lè make ẹ̀, ó lóun sick or something, so àti arrange tó máa fọ, so ẹ má worry, gbogbo ẹ̀ pátápátá, gbogbo eléyìí, gbogbo ẹ̀, everything wọ́n máa fọ,
Kẹ́ ti arrange ẹnu. Kẹ́ ti arrange ẹnu because we can't stand there kí gbogbo ọjà dẹ̀ máa dọ̀tí now. Ah ah.
gbogbo ẹ̀ pátá náà máa tún ṣe. Ẹ má worry, gbogbo ẹ̀ pátápátá náà máa ṣe, ẹ má worry, pátá náà máa ṣe
Hello, my beautiful wife.
everything.
Báwo ni? Ah, mi sí lọ́fíìsì o. Yeah, mo wà ní Carmat níbí báyìí. Mo ní kí n wá yọjú sí Ṣọlá kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tèmi bá kúrò níbí báyìí, mo sì fẹ́ dé cement depot náà kí n wo sales bó ṣe ń lọ níbẹ̀. Oh, ó máa tó débi báyìí. You're on your way. Okay. Okay, èmi á kúkú dúró díẹ̀ gbà yẹn ká kúkú jọ lọ sí cement depot. Because from there náà, mo ti fẹ́ dé Bódìjà náà kí n wo nǹkan tó ń ṣe ní complex wa tó wà bẹ́ẹ̀ náà. Yeah. Okay, all right.
I love you too. Bye, darling. Yeah. Ṣọlá.
Ẹ̀gbọ́n.
Okay. So, onú ti organize ẹni tó máa wá.
Ẹ má wọrí.
Okay. So, bó bá dẹ̀ ṣe jẹ́, màá máa get back sí ẹ, ṣe ti gbọ́. Alright. Má fọjà mi ṣeré o, Ṣọlá. Ah, bá dẹ̀ ti ń tajà mi, má bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ o. Àwọn tó máa ń take time ẹ nìyẹn o. Sorry o. Hello, my love.
Hi, baby.
How are you? How are you?
I'm fine.
So, wá pa? Oh, sure.
I can feel feverish.
I feel feverish. Mo yẹn bẹ̀rẹ̀.
Not too long. Mo mọ́tò náà ni mo ṣe lọ.
Ẹ kò sí problem. Máa pe family doctor kan wá attend sí.
Ẹ má pe family doctor kankan yìí tí mo gbọ́ pé ó ṣe wọ́n.
Ìyàwó wa. Ìyàwó wa. Wà ní kẹ́ ẹ sọ alẹ́.
Àbí ẹ kúṣẹ́.
Sísá mi nìkan lè rí bíbá yà kẹ́ ẹ lè ké mi náà.
Ọdún máa ń padà.
Ó máa pe doctor. Máa ní kan wá attend sí.
A ní kẹ́ máa pe doctor kankan ṣe. Àdúrà sísá mi ló gbà. Nǹkan tí mò ń sọ.
Ah, wait, wait, wait. Èèyàn lórí ń fòun. Ìwọ sọ pàdù rẹ̀ ló gbà. Báwo ló ṣe jọra wọn, kò yé mi?
Babe, when are we going for our vacation?
Vacation. Tí n bá rántí correctly, we just got back from a trip recently. Tá a lọ sí Mexico. A ṣe dé láti kan, àìtí ìsinmi ẹ̀, ó tún ti ń sọ pé ó fẹ́ lọ fún mi báyìí.
I told you I want to go to Paris.
Okay, Paris, here we come.
Oh, And die.
Are you okay now?
Here we go.
Ah, irọ́ o. Eléyìí ò ń ṣe ìrìn àjò ẹni mẹ́ta o. Ìrìn àjò ọkọ àti ìyàwó òun lélẹ̀ àfẹ́ nìkẹta.
Láìláì, bí mo ṣe ṣe PA fún sísá mi, náà ni mo ṣe PA fọkàn wọn, so we are going together.
Ah.
Bóyá kò lọ wọkọ̀.
Àbí?
Láìláì, torí pé kí ni ọkọ ẹ̀gbọ́n mi, ọkọ tèmi náà.
Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ah. Ó mí nẹ̀. Ṣé ṣáà wà òkè? Ẹ driver tó gbé ẹ wá ńkọ́?
Ẹ wà sálẹ̀.
Ó wà sálẹ̀, ó okay. Ṣáà rọra ń bẹ̀ yẹn o, rọra.
Eh, okay.
Thank you.
Ah, báwo ni?
ẹ wá Ẹ wọ bàbá, mo ti ń tẹ̀sẹ̀ yẹn, ẹ má worry. Jẹ́ tó níjẹta tí ó yẹ kí n tẹ ráyè rókù, wọ́n gbá ọmọ lọ sí airport, so ẹ má worry, ó máa dán, ìyá ó máa dán.
Wọ́n ti bímọ ni?
Ẹ̀wọ̀n tí ìyẹn kókó kọ́ ni kókó dán gan, owó yín yẹn, percentage yẹn ló ń matter sí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yẹn máa jáde, má worry.
Ah, kó kárí ṣe náà ló dáa.
Ó máa ṣe ṣe, ó máa ṣe ṣe.
Torí ká má lọ pẹ́ lórí mi, kí èṣí má máa lọ kú.
Mo promise you, máa ṣe ṣe.
Iṣẹ́ tèmi dẹ̀ máa ṣe fún wọn, ojúlówó iṣẹ́ tó máa gbádùn.
Mo mọ̀ ẹ́, mo trust yín. Ẹ bọ̀ percentage mi yẹn, ó wà very
Òdodo máa fún ẹ percentage
ẹ̀. Ẹ má worry, ẹ tó bá ti jáde, máa introduce me as family. Tí deal mi gangan nìyẹn, ẹ má worry, cut mi wà important.
Ẹ ṣé wọ́n wà lára rẹ̀?
Padà ó wà lára rẹ̀, ẹ má
Mo pé àìmọye ibi tí mo ti wá wọn lọ, tí n bá ti gbọ́ pé wọ́n wà ń bẹ̀, but mi ì tí ì opportunity.
Ẹ má worry, àwa tún súnmọ́ wọn, àjọ ń rìn ní, ẹ má worry.
Ọlọ́run á pẹ́. Ah, madam kọ́lọ́yọ̀ yìí.
Máa introduce yín bí family mi, ẹ má worry, iṣẹ́ ẹ máa ṣe ṣe.
Ṣé kí n tẹ̀lé
ẹ? Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Jídé, òun ló sáré gbé mọ́tò yẹn jáde. Ó discover pé táyà mọ́tò yẹn ti ń lọ sílẹ̀ díẹ̀, so ó ní láti lọ gé jẹta.
Ah, ṣé kò mọ̀ pé a fẹ́ jáde?
Very sorry, sir.
Pé lórí fóònù ẹ̀, pé nísinsìnyí kó tètè sọ fún pé kó máa bọ̀. What's the meaning of all this?
Okay, sir. Done, sir. Done, sir. All right, sir.
Ah, what nonsense. Yeah, báwo ni? Yeah.
Ó kù mí, wọ́n ti try láti rí for a very long while. But kì í sí around. Wọ́n kò fẹ́ jẹ́ nínú ọlá ẹni, contractor ni wọ́n.
Oh, Relative ẹ̀ gangan ni wọ́n.
yes. Bẹ́ẹ̀ ni, madam. I am a civil engineer.
Oh, that's
Mo dẹ̀ ní iṣẹ́ tó pọ̀ tí mo lè fi hàn yín tí mo ti ṣe dáadáa. Mo kàn ní kó bá mi sọ fún yín pé ó wù mí kébì náà máa gbàṣẹ látọ̀dọ̀ yín.
Okay, yes, that won't be a problem. Kàn fún wọn ní card mi so we talk later.
Ẹ ṣé gan-an.
Thank you so much.
Yeah, you're welcome.
Ṣé a lè máa.
Yeah, you can leave. Yeah, you're welcome.
Sir, wọ́n ti ń bọ̀, sir.
Are you sure?
Yes, sir.
Just make sure you monitor him till he gets here, okay?
Okay, sir. All right, sir.
Baby, in the meantime, já wọnú ilé ká kó tó.
Ajé kúkú nísọ̀, onísọ̀bojì.
Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ ló sọ mí jí. Alálùbáríkà lèmi fẹ́ máa bá nájà. Owó ní bó wọn sí lé, kẹ́nikẹ́ni má ṣe dábàá. Mi ò fẹ́ ṣerú ẹgbẹ́, ẹ̀dá mi máa jẹ́ ń ṣàkóbàtà. Àgbẹ̀dẹ lórí lójú kan, kí kúkú ṣe pójú ọkàn. Ó ní nítorí lọ́kàn tó fi ń lórí lójú kan.
Àgbẹ̀ tí ń gbèrè pàdé olókun má gbèrè pàdé olókun mọ́. Àlùkò tí ń gbèrè pàdé ọlọ́ṣà má gbèrè pàdé ọlọ́ṣà. Òdìdẹrẹ́ tí ń gbèrè rèlú ìwọ.
Bí mo ṣe jí lójú àlá yẹn nìyẹn. Kò tiẹ̀ kí ń ṣàlà torí mi ò fi gbogbo ara sùn lọ. Mo rí Ayọ̀míkún àtèmi tá à ń ṣọlá, à ń travel bó ṣe wù wá. Èmi fúnra mi mo ní bodyguards tó ń ṣe yes ma, yes sir, tá à ń gbádùn.
Ọ̀rẹ́ mi, o ò need láti tún ṣàlàyé lẹ́lẹ́kejì. Mo sọ fún ẹ pé ìran lórí, kò kí ń ṣe àlá.
Ìran?
Ìran ni.
Ẹ sister mi, èyí tí mo rò pé ó yẹ kó máa bother mind yín, tó yẹ kí máa seek clarification lórí ẹ̀, ẹ sọ tí Chief Coker ń kọ́.
Ṣé ìran náà tún nìyẹn?
Àbí?
Àní Chief Coker náà wọ́n tún lọ́bì lọ́dọ̀ èmi àtọkọ mi.
Mo ní kó má padà sẹ́yìn. Irọ́ ló rí, kò kí ń ṣe àlá. Kò ń ṣàlá rárá rárá.
Bí mo ṣe jí ṣá, mo ní kí n pe alàgbà kí n lè ṣàlàyé nǹkan tí mo rí fún un. Nọ́mbà wọn kò lọ.
Alàgbà ò sí nílé. Alàgbà ti lọ sórí òkè, orí òkè ọjọ́ 7, átọ̀tún làkàn tó dé. But ọ̀rẹ́, kó tó di pé a rí alàgbà, tí bá fẹ̀mí kékeré tó wà nínú mi fi darí ìran tá a fi hàn ẹ́, o ò lérò pé bí wo àti Ayọ̀mákin ò bá ṣe lo ìgbésí ayé yín la fi hàn ẹ́ yẹn.
Jọ, òmí nìkan tó ṣẹ̀ sọ́nsìn. Èmi àtayọ̀mákin.
Ẹ bá náwó, ẹ bá ní ọlá, kẹ ní ọrọ̀, kó jẹ́ pé Chief Coker gan máa tún wá máa lọ́bì láti gba contract lábẹ́ ẹ̀ ni.
Chief Coker lọ́bì. Ha! Sister mi, sister mi, ha! Wọ́n ti bá wa.
Wo bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ náà ló ti sọ fún mi. Ó ti fògo ayé ẹ̀ tàfàlà. Ṣó rẹ́ni tó pè lọ́kọ rẹ tó kú yẹn? Ẹni kékeré pátápátá ló jẹ́ sí ẹ. Ẹni tí ẹ kó máa ṣe yes ma, yes ma lábẹ́ rẹ̀, òun lọkùnrin náà jẹ́. Ṣùgbọ́n nípa ìmọ̀kànmọ̀kàn, ó ti ta ògo ayé rẹ̀.
Daddy, nígbà tẹ́ ẹ̀ sí ilé, tí mo ti fi ìmísí kékeré tó wà nínú mi darí àlá tó ṣàlàyé fún mi, mo sọ fún pé ìran ni. Mo sọ fún pé bí kò bá ṣe lo ìgbésí ayé ẹ̀, òun láti fi hàn án lójú ìran yẹn. Torí àwọn nǹkan tó tẹ dùn mí jù nínú ẹ̀ ni pé daddy, bó ṣe wà yín tó bá jáde, àwọn ọkùnrin máa ń wò ó bí ẹni wípé ó ní àmì ìkórìíra lára. Ó máa ń wò ó bí ìgbẹ́.
Ah, pa mí lẹ́rìn. Ẹ bó ti máa rí náà nìyẹn. Nítorí pé ojú tí ẹ̀yin fi ń wo yìí, òun kọ́ lójú tó wà lára ẹ̀. Nítorí pé wọ́n ti fi nǹkan sí lára tí a ń pè ní ẹrù àgbà. Ẹrù àgbà yìí, ẹ máa rí pa nírùngbọ̀n. Lójú tiẹ̀, ẹ máa rí pé ojú tó gbé wá sáyé òun ló wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ojú tí àwọn ọkùnrin fi máa máa wojú mi ni, ìgbà míì gan, gbogbo ojú ẹ̀ lè rí ṣùkùṣùkù. Ìgbà míì gan, ó lè níwo lójú lórí. Tó jẹ́ wípé gbogbo àwọn tó bá rí, ojú tẹ̀yìn fi wò ìkan ló máa fi wò.
Pásítọ̀, irùngbọ̀n báwo?
Ìhó daddy. Ah, daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi ni àti school láti bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá lè bá mi ṣe fún. Daddy, ẹ jọ̀ọ́, bó jẹ́ ká lọ sórí òkè ni, bó jẹ́ ẹ̀wẹ̀ I'm ready. Mo máa bá dọ́gba, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Solution kankan ò sì ju wípé bó ṣe wà yìí, àwa àti àdúrà náà ni ó là máa fi tì í títí títí Ọlọ́run fi gbàdúrà rẹ̀.
Bí ọjọ́ mélòó ni màá fi gbàwẹ̀, àdúrà mi máa fi gbà.
Ó dáa, àdúrà rẹ̀ ó gbà. Wàá bá àánú Ọlọ́run pàdé.
Sórí Bíbélì jẹ́ kó yé wa wípé ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ó ní kanlẹ̀kùn, ó ní àwọn yóò ṣì sí fún ọ. Ó ní béèrè, ìwọ yóò sì rí gbà. Ọjọ́ mélòó ni Jésù fi gbàwẹ̀ lórí 40 ọjọ́? A máa gbàwẹ̀ náà ni àti àdúrà. Lórúkọ Jésù, ogun ayé rẹ̀ á ṣẹ.
Àmín Jésù.
Eléyìí á wá jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin tó kù. Mélòó mélòó obìnrin ló wà nínú ìgboro tó jẹ́ pé wọ́n ti lo oògùn ayé wọn tán, tó jẹ́ pé òfìfo lásán òun ni wọ́n.
Bẹ́ẹ̀ ni àgbàdo.
Ẹ káàsán. Yeah. Mo òróró, ṣé òróró lẹ́yìn tá mi báyìí ni?
Bẹ́ẹ̀ ni, à ń fi òróró sílẹ̀.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí èèyàn tó wà in charge bí báyìí tí mo lè bá sọ̀rọ̀?
Daddy, wọ́n fẹ́ rí yín.
Ẹ káàsán sir. Yes sir.
Ẹ rà o.
Mo okay sir. Ẹ jọ̀ọ́ sir, mo ń wáṣẹ́ ni sir. So mo wá rò pé bóyá ẹ need èèyàn tó lè máa help yín around níbí báyìí ni sir.
Ẹ̀ ń wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni sir.
Níbí báyìí?
Bẹ́ẹ̀ ni sir.
Ah. Ẹ́ iṣẹ́ dẹ̀ ti ní o.
Ah, mo ò mind sir, mo máa ṣe. Nígbà ṣáà tí máa rí tóró kọ́bọ̀ tí màá máa fi mọ́wọ́ lọ, ṣé mo máa ṣe sir?
Ẹ máa ṣe?
Máa ṣe sir.
Ok, kò sí problem.
Okay sir.
All right.
Bọ̀dá, ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ wo, mi ò tí ì jẹun látàárọ̀. Ẹni àmọ́ tẹ bá tiẹ̀ lè fún mi kí tiẹ̀ fi jẹun. Mi ìdẹ́kọ̀ tẹ bá ní ká jọ wọlé. Ẹ bó tiẹ̀ jẹ́ 500 ní ká mi kọ ká jọ ṣeré.
Ẹ kó sí dànù jọ, ẹni tẹ́ máa lò lẹ́wọ̀, ẹ kó fò dànù.
Ó dẹ má bínú. Àbí mo rí bí ₦100.
Kò bá yín ṣe. Ẹ kó fò jọ. Ẹ bọ́ eré tán wò bẹni tọkọ̀ jálẹ̀.
Èrè, èrè, èrè ló yẹ ká jẹ. Èrè.
Ayọ̀mídé. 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 Ah. Ayọ̀mídé, what's wrong with you now? Mo ṣe ń bọ̀ látẹ̀kùn, mo rẹ̀ ń pè ẹ́, mo kí ẹ. Ó dáhùn.
Ayé ti sú mi.
Ẹ mi gbọ́. Ayé ti sú ẹ. Wọ́n wà lóṣù tí èyí. Ọláyé sú ẹ. Kí ló ṣe?
Ayé ti sú mi. Mo ṣe ní kí n poison, kí n para mi, to kill myself.
Kó para ẹ. Kí dúró náà. Kí ló fẹ́ para ẹ̀ fún náà, Ayọ̀mídé? You're fine, you're beautiful.
You are a baby, you are a lady that way any man in this world can come for. Kí ló wá fẹ́ parẹ́ fún? Anybody láyé ló lè, kò sẹ́ni tó máa rí rẹ̀ tó máa lú ìhòòhò obìnrin náà.
Wọ́n ti lò mí.
Eh?
Wọ́n ti lò mí. Wọ́n ti lò mí.
Sorry, má bínú. Can you just repeat what you just said now? Ṣé o lè tún sọ? Kí ló ní wọ́n ṣe ná?
Like, èmi kò mọ̀ rí pé mi ò wá useful fúnra mi.
Wọ́n ti lò ẹ́. Ah, Jonah, I don't get in what sense? Wọ́n ti lò ẹ́ bí ti báwo? Wọ́n ti lò ẹ́.
Ọmọ ìwọ dẹ̀ ló ní kí n fàyọ̀ lẹ̀, ọmọ ìlú kò bá mi. Ìwọ ló ní kí n fàyọ̀ sílẹ̀.
Máa sọ bí báyìí sí i. Èmi méjèèjì, stop ẹ̀. Kí ni la fẹ́ máa sọ bí? Is that the solution?
Kò ń sọ̀rọ̀ ariwo. Ẹ mo ti
Àdúrà tètè lè kọ́kọ́ bá mi sáré gbà tí kò ṣe ní gbogbo àwọn kinní yẹn mú tẹ́ pé ó máa tẹ̀ ṣe wò lójú ọkùnrin. Daddy, ẹ jọ̀ọ́.
Lórúkọ Jésù, àdúrà rẹ ó gbà.
Àmín.
Ó ti ṣe tó pọ̀ jù ń bẹ̀, ṣùgbọ́n ní ìgbàgbọ́, tó bá ti fi ìgbàgbọ́ kún ìrìn àjò ayé rẹ, ohun gbogbo di ṣíṣe fún Ọlọ́run. Ogun ayé rẹ á ṣiṣẹ́ wọlé. Ẹ tẹríba, jẹ́ kí n gbàdúrà fún yín. Orúkọ Jésù.
Kíyèsí, kíyèsí, kíyèsára o. Ìran ibi kó má bàa ṣẹlẹ̀ lórí. Àlá ibi kó má bàa ṣẹlẹ̀ lórí. Torí pé páńṣá ò fúnra ló fi jáná.
How I wish mo wà láyé nísìnyí tí mo ti mọ gbogbo nǹkan burúkú tó ṣe nígbèsí ayé mi. Kí n fi ọwọ́ ara mi.
Torí pé ajá ò fúnra ló fi jìn. Kíyèsí, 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 kíyèsára. Ìran ibi kó má ṣe ṣẹlẹ̀ lórí. Àlá ibi kó má ṣe ṣẹlẹ̀ lórí. Ilé ayé ìta wà, ó yẹ ká mọ̀ kíyèsára nígbà gbogbo. Torí pé ohun gbogbo tá a bá ń rí, òwe ló fi ń pa fún wa.
Excuse me.
Òwe ni.
Excuse me. How you doing? My name is Alex. People call me A Money. How was your name, please?
Don't worry about that. Don't bother.
Anyway, I don't like the way you trek on the street.
Oh.
I don't mind giving you this car.
This car?
Yeah, of course, I can give it to you. Mo lè fún ẹ.
For me?
Yeah, mo lè fún ẹ tó bá mind.
Don't mind.
Yeah, I can give it to you. I have a lot of cars in my compound.
Hey.
Yeah, I have Ferrari, Lamborghini, Bugatti, just name it.
Hey, sorry, please. Which work are you now doing? You must be a politician.
Oh, really?
Yes.
Just look me up to two. I'm not a politician.
So what are you now?
I'm YP.
YP.
Yeah.
Sorry, I don't understand.
Really?
Yes.
Don't tell me that, man.
I don't Mi ò mọ YP o.
No YP. Yahoo Plus.
Eh?
Calm down. Yahoo Plus.
Yahoo Plus.
Yeah.
Ah! Yahoo Plus. Wọ́n tún ti rán ẹ̀yin náà sí mi náà bó ṣe bá yé sister mi jẹ́. Yahoo Plus jẹ́ pé ẹ̀yin olóògùn owó tẹ máa ń gbàràwọ̀ èèyàn. Ẹ fẹ́ gbàràwọ̀ tèmi. Ha! Kò possible. Èmi ni mo mọ condition tí sister mi wà ń sìn. Oh, wọ́n tún ti rán ẹ̀yin náà sí mi náà. Yahoo Plus kò lè ṣeéṣe, kò possible. Ẹ wo, ẹ fi story lẹ̀, mi ò lè jẹ́ kí ọkùnrin náà kó tún lú èmi náà bó ṣe lo sister mi. Mi lè jẹ́ kẹ́ ẹ báyé mi jẹ́ bó ṣe báyé sister mi jẹ́, èmi mo tó wà ń sìn.
Kíyèsí, kíyèsí, kíyèsára o. Ìran ibi kó má bàa ṣẹlẹ̀ lórí. Àlá ibi kó má bàa ṣẹlẹ̀ lórí. Torí pé páńṣá ò fúnra ló fi jáná. Torí pé ajá ò fúnra ló fi jìn. Kíyèsí, kíyèsí, Sí kíyè sára. Ìran ibi kó má ṣe ṣẹlẹ̀ lórí. Àlá ibi kó má ṣe ṣẹlẹ̀ lórí. Ilé ayé ìta wà, ó yẹ ká mọ̀ kíyè sára nígbà gbogbo. Torí pohùn gbogbo tá a bá ń rí, òwe ló fi ń pa fún wa. Òwe ni, òwe ni, òwe ló fi ń pa fún wa.
Ajé kúkú nísọ̀, onísọ̀bojì. Owó ìwọ mo fẹ́ máa rí tí mo bá ti jí. Ọ̀rọ̀ tí màmá mi bá mi sọ.
Sinimá titun Ayé. Ọlá tí mo gún àwọ̀ wọn lóde ìgànnì ẹ̀ga ṣoṣo àwọ̀ òde òṣùwọ̀n bẹ̀rẹ̀ ló yẹlé àtẹrígbà ayọ̀ dẹ́dẹ́ akóde kan gbaragada ló yẹmí ló yẹ̀rù àdí afúnfàtúnṣe lé ń pè nílé alẹ́ tẹ wọ́yà àfẹ́dí ọkọ̀ tẹ́lẹ̀ fọ́ magamaga. Sinimá titun Ayé. Ẹ wí fún sìnkú ọ̀hún kó gbẹ̀yìn dà kọjọ́ máa yọ orówó múro sùn múra dẹ́ gbàjẹ́ alájẹ tipátipá àná pètè òní òní ṣètò ń pètè ọ̀la ayé tí ò yéèyàn ayé sinimá tó kẹnu lélẹ́yìí ó gbé ọkàn sókè roro Ayé The World, written and produced by Jumai Mohammed, packaged and directed by Murphy Afolabi, starring Murphy Afolabi, Yinka Quadri, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Bùkúnmi Olúwaṣínà, Mama Rainbow, Ibrahim Yekini Tẹ́lẹ̀, Ronke Odùsànyà, Madam Sajẹ, Yomi Fabiyi, Ọ̀túnba Abíọ́lá Jẹ́bẹ̀kẹ́, Jumai Mohammed, Àbáyọ̀mí Adélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Ayé. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ẹ gbà bẹ́ẹ̀. Grab your copy.
Ẹ dákun, mo fẹ́ ṣe làákàyè o. Ṣé ìṣe pé ẹ sì yàn mú? Torí ẹni tẹ́ ẹ mú tẹ́ ẹ sọ pé ń jalè yìí, ọmọ ọba ni.
Kábíyèsí ìlú yín àti ìlú tẹ̀yìn wá yìí, àjọ ń jalè.
Èmi.
Kábíyèsí ẹni sùn. Ìkọ̀kọ̀ nínú ẹ̀yin olórí burúkú olóyè tẹ̀ wà tẹ̀ wà.
Àṣẹ.
Ó jẹ́ wèrè sá. Bàbá tẹ. Wá wá ojọ́lá tó wà lọ́wọ́ mi.
Kí ló ṣe?
Ojọ́lá tó wà lọ́wọ́ mi. Ojọ́lá lẹ̀kẹ̀. Máa sọ fún ẹ wípé àgbo ni wọ́n fi wẹ̀ mí dàgbà mọ́.
Wọ́n jó mi inú kòkò ní. Tífù ni ẹ. Tífù ni ẹ.
Jáde. Mi mọrú èèyàn tó lè jẹ́, mi mọ tó wù kó lè gbé mi, mi mọrú ọṣẹ tó lè fi wẹ̀, kódà kí wọ́n ti fọ́ ìkòkò òrù mọ́ lórí rí, mi mọ tó fẹ́ dì mọ́.
Àfàlẹ́ mi máa ṣe o, ó ti gbóná gan o.
Abẹ́rẹ́ alọ́kọ̀nà òkun tó di, tó bá dí gàgà, tó dí gèdè, tó lógíní lẹ́dìyẹ yín àtòkò ìmọ̀bọ̀.
Ló sọ mí jí. Alálùbáríkà lèmi fẹ́ máa bá nájà. Owó ní bó wọn sílé, kẹ́nikẹ́ni máa ṣe dábàá. Mi ò fẹ́ ṣerú ẹgbẹ́ ẹ̀dá mi máa jẹ́ ń ṣàkóbàtà. Àgbẹ̀dẹ lórí lójú kan, kí kúkú ṣe pójú ọkàn. Ó ní nítorí lọ́kàn, tó fi ń lórí lójú kan.
Àgbẹ̀ tí ń gbèrè pàdé olókun má gbèrè pàdé olókun mọ́. Àlùkò tí ń gbèrè pàdé ọlọ́ṣà má gbèrè pàdé ọlọ́ṣà. Òdìdẹrẹ́ tí ń gbèrè rèlú Ìwó má gbèrè rèlú Ìwó mọ́ o. Ọ̀dọ̀ èmi ní ká ẹ máa gbèrè bọ̀ o. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi. Ẹ má fi re wá mi.
Owó, owó, owó ló lè ṣe é. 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 Wá. Ajé wọlé mi wá, wá fi lé mi ṣe bùgbé. Mo fẹ́ jayé ọba, kí láwọn ìjòyè láàfin. Ìrìn tàjé ṣe kájé bá mi gbé.